He was carrying partisan politics too far, and this Senate should condemn his unguided statement. Nigeria is a sovereign nation. When we wake up and call
ALF Yorùbá TV.
Àyànfẹ́ Ẹlẹ́dùmarè, iṣẹ́ tá a fi rán gún ni kó jẹbọ yìí, tá a fi rán kàlàmàgbò náà ni kó jòkó èèyàn ṣeré yìí tá a fi rán wa lórí ìkànnì ALF Yorùbá TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti mọ̀ ní wípé kámúròyìn wá lókodoro yìí tí ò lẹ́jà àbákanná, àwa la máa ń ṣe bẹ́ẹ̀ tójúlé bójúlé tá a ti máa mọ bí ìṣẹ̀lẹ̀ gbèsè ìròyìn tá a bá rí àti èyí tá a bá gbọ́, tá a bá ti gbé yẹ̀wò, tá a rí pé òdodo leléyìí, wọn la máa ń ṣe àkójọpọ̀ rẹ̀, tá a sì máa mú wá ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa. Ìdí pàtàkì náà sì rèé tẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa nílé lájò lókè òkun lẹ́yìn odi tẹ́ fi ń sọpá fàwa àfàwa, àwa náà sì níye sọpá fẹ̀yìn àfẹ̀yìn, torí tá a bá gbọ́jà wa jáde tẹ́ bá lẹ̀ bá wa rà hàn kí ni Dáúdà wa fẹ́ dà gan ní pàtó. Yóò bá sì sọ pé mi fẹ́ ó ṣàgbàmọ̀bùn ẹ̀ yíre o. Ìdí rèé tá a fi ń kí yín, tá a fi ń kì yín, tá a sì níye máa lù yín lọ́gọ̀ọ́ ẹnu fún gbogbo ìgbà àti gbogbo àsìkò tẹ́ fi ń dúró tì wá lórí ìkànnì ALF Yorùbá TV. Kí n tó máa lọ, ẹ jẹ́ n kọ́kọ́ tọrọ gáfárà, kí n tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, torí pé kì í ṣe bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ wọn láti ṣe ti àkókò yìí, látàrí wípé àkòrí ọ̀rọ̀ kan pàtó òun ni mo fẹ́ jẹ́ kájọ gbéyẹ̀wò, kájọ pẹ̀kẹ́lù, tí ẹ ṣe wípé a ṣe àkójọpọ̀ àwọn ìròyìn gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Kí lákòrí ọ̀rọ̀ tá a fẹ́ jọ máa gbéyẹ̀wò fún ti àsìkò yìí, àyànfẹ́ Elédùmarè? Awuyewuye tí ń ṣẹlẹ̀ nípa ìtúsílẹ̀ àwọn ènìyàn tí wọ́n gba ìtúsílẹ̀ wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tá a ti rí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ èyí tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire, tí wọ́n sì lo òkú díẹ̀ tóṣù 2 ó fi pé gbáko lákàtà àwọn oníṣẹ́ láabi báńdíìtì tí wọ́n jí wọn gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀rìn sí pé kò pẹ́ kò pẹ́ yìí náà ó ní wọ́n gba ìtúsílẹ̀ wọn. Àmọ́ o, látìgbà tí wọ́n ti gba ìtúsílẹ̀, níṣẹ́ lọ̀rọ̀ tó ti bá ojú bòmíì tó ti bá jáde o, pẹ̀lú báwa ṣe ń jọ, báwa ṣe ń yọ̀, tá à dunnú wípé a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba dániwáyé, ọba ṣẹ̀dá, èyí tó ṣe bẹ́ẹ̀ fún wọn lórí ọ̀fẹ́ láti gba ìtúsílẹ̀ wọn padà wá sílé, torí pé irúṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó pọ̀ tó ti ṣẹlẹ̀, òun la rí ààbò àwọn ènìyàn náà mọ́. Ẹ̀ràn títí Chibok ní ìpínlẹ̀ Borno, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí òun ló bá lọ, bẹ́ẹ̀ làwọn míì ti rámájò títí di àkókò tá a fi ń sọ̀rọ̀ yìí. Nítorí wá jẹ́ kọrin ọpẹ́ wa kó dùn lẹ́nu wa náà nu wípé àṣe bẹ́ẹ̀ jẹ̀bi, bẹ́ẹ̀ ni àṣe bẹ́ẹ̀ má rí àwọn ènìyàn náà mọ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Abalajọ tí dùnú àtayọ̀ wa tó fi ṣe bẹ́ẹ̀ tó fi lé kéńkà. Àmọ́ ǹjẹ́ bá a ṣe mọ̀ pé báwa ṣe ń jó, báwa ṣe ń yọ̀ yìí, àyànfẹ́ Elédùmarè, àwọn nǹkan mímọ̀ tí ti ń ṣẹlẹ̀ lábẹ́ aṣọ tó ti ń rúgbó bọ̀ káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́, pàtàkì jùlọ gbogbo ilẹ̀ Yorùbá yìí àti orílẹ̀-èdè Nàìjíríà ní àpapọ̀. Àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí ti ń ṣe bẹ́ẹ̀ wú lábẹ́nú jáde lórí ìtúsílẹ̀ àwọn ènìyàn yìí, wọn la ní ká fi ṣe àkórí ọ̀rọ̀ fún ti àkókò yìí. Ó ló jẹ́ kí n sọ pé ojú tẹ fi wò ó látìgbà tá a ti ń bá a bọ̀ tẹ́lẹ̀ lórí ìkànnì ALF Yorùbá TV, ó máa yàtọ̀ sójú tẹ́ fi wo títí àkókò yìí, torí pàjọ gbomi toro ọ̀rọ̀, àjọ fọ̀rọ̀ jomi toro ara wọn, a sì jọ máa pẹ̀kẹ́lù nígbà tẹ́mi bá ṣẹnu mi dédé síbí ẹ̀yìn lábala àríwísí, tá a sì jọ máa yẹ̀ wò ojú wòye ti tẹ̀yìn náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwa la máa mọ ibi ìṣẹ̀lẹ̀ gbèsè, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan lórí ìkànnì ALF Yorùbá TV. Bẹ́ẹ̀ ni mo máa ń sọ fún gbogbo àwọn olólùfẹ́ tó máa ń kàn sí wa lábẹ́ aṣọ lórí ọ̀rọ̀ kan àbí kejì tí bá ṣe bẹ́ẹ̀ tí bá rú wọn lójú wípé ẹ wò ó, àwa kì í ṣe ajìjàngbara, a sì kì í ṣe olóṣèlú, ṣùgbọ́n tá a dúró lórí ni wípé bí ilẹ̀ Nàìjíríà, pàtàkì jùlọ ilẹ̀ káàrọ̀ òjíire, bí ó ṣe ṣe bẹ́ẹ̀ di tí ó dáa, tí ó sì di àpèwáwò fún tẹrútọmọ látàrí ògo Elédùmarè tó bá ṣe bẹ́ẹ̀ tó bá fọhùn ní ilẹ̀ Yorùbá. Iṣẹ́ táwa gbà nù o. Ìdí rèé tá a fi ní máa ṣe bẹ́ẹ̀ ṣe ègbè fún olóṣèlú kankan àbí fún ẹnikẹ́ni lórí ìkànnì ALF Yorùbá TV. Bó bá sì ṣe wá rí ní pàtó, òun náà la ṣe ń ta lórí ìkànnì ALF Yorùbá TV. Bíjọba bá ṣe tó kù díẹ̀ káàtó, tá bá ti rí ẹ̀rí máa jẹ́ mìṣó lórí rẹ̀, á gbéròyìn rẹ̀ jáde lẹ́yìn tẹ́jọ́ olólùfẹ́ wó gbọ́. Tó bá sì jẹ́ pàwọn aráàlú làwa náà ṣe tó kù díẹ̀ káàtó, tá bá ti rí ìròyìn rẹ̀, á tún gbé jáde tẹ́yìn tí olólùfẹ́ wa tẹ́ẹ̀tún gbọ́. Bẹ́ẹ̀ la jìnnà sí wípé à ń yọ sùtètè sẹ́nikẹ́ni lórí ìkànnì ALF Yorùbá TV, èyí tó túmọ̀ sí wípé a kì í ṣe olódì ẹnikẹ́ni lórí ìkànnì yìí. Àmọ́ tí bá ń lọ Dandan ni fún wa láti máa gbẹ̀yìn tẹ́jọ́ olólùfẹ́ wa débẹ̀, ká sì máa gbé dé etí ìgbọ́ yín. Nígbà kí n má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ lórí ìkànnì ALF Yorùbá TV fún ti àkókò yìí. Kí ni ọ̀rọ̀ tí ń rúgbó bọ̀ lábẹ́nú láti bí ọjọ́ 3 sẹ́yìn táwọn ènìyàn yìí tí wọ́n ti gba ìtúsílẹ̀ wọn àti múròyìn rẹ̀ wá lẹ́sẹ̀lẹ́sẹ̀lẹ́sẹ̀? Ṣùgbọ́n ìbéèrè táwọn ènìyàn wá ń béèrè ní inú ìbéèrè táwọn ènìyàn wá ń béèrè lábẹ́ aṣọ inú lórí ìkànnì wọn WhatsApp wa, tá a fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa sójú mọ́máwòrán, òun náà ní wípé, àyànfẹ́ Elédùmarè, ẹ tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí fún wa. Ṣé ìjọba wa san owó ìtúsílẹ̀ fáwọn ènìyàn yìí, ètò ń pè ní ransom, àbí lóòótọ́ àti lódodo ó ní wọ́n jọ gbé pẹ́rẹ́gì ìjà kaná lójú ogun tí wọ́n sì ṣekú pa àwọn ọmọ ogun ilẹ̀ yìí kan nínú ètí wọ́n sì tún ní wọ́n ṣekú pa àwọn oníṣẹ́ lábẹ́ afẹ̀míṣòfò tó já àwọn ènìyàn wa gbé? Bẹ́ẹ̀ náà tún béèrè wípé ó dáa, bó làwọn ọmọ kéékèèké àti àwọn olùkọ́ wọn tó kù làwọn wọn ṣe yí padà nígbà tí wọ́n padà dé inú ìlú? Èyí táwọn kan sọ wípé ebi wọ́n wọ aṣọ iléèwé kúrò nínú ìlú kó tó di wípé wọ́n gba ìtúsílẹ̀ wọn, bó láṣọ lẹ́sìn wà lọ́rùn àwọn míì, àti páwọn kọ̀ọ̀kan nínú wọn, àwọn ríjàsá wípé àwọn eléyìí wọn ò sí nínú igbó o, bí kìí ṣe pé wọ́n ti ń gba ìtọ́jú lápá bòmíì. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ làwọn ènìyàn ń bi wá léèrè lábẹ́ aṣọ. Àmọ́ bí mo ṣe sọ wípé èyí tá a bá tì rí òkodo rẹ̀ mú, tárí àrídìmú àti àrígbámú rẹ̀ lórí ìkànnì ALF Yorùbá TV, wà láìta láìsúnmọ́bì láì ògùn gbọ́ Jésù aládé, Èdùmàrè ò ní jẹ́ ká bá wọn sọ lórí ìkànnì yìí lágbára lọ́wọ́ adániwáyé. Ìdí rèé tí mo fi wá ṣe bẹ́ẹ̀ ṣe àmúwá ètò yìí látàrí àwọn ọ̀rọ̀ tá a ti rí tó sì hàn síta gbangba fún gbogbo wa, tí kìí ṣe wípé wọ́n ní wọ́n pé àbí àwọn kan ò ní wọ́n ń pètè ọ̀rọ̀ ọ̀hún láti fi bà ènìyàn kan lórúkọ jẹ́ àti àbí láti fi tún ẹnìkan ní orúkọ ṣe. Ó dáa kí n máa gbé e yẹ̀wò níkọ̀ọ̀kan èjèèjì bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ìbéèrè àkọ́kọ́ táwọn ènìyàn wá ń béèrè náà ni wípé sáwọn ìjọba wa, ṣé wọ́n sanwó ìtúsílẹ̀ fáwọn ènìyàn yìí, èyí tá a mọ̀ sí ransom, kan tó di pé wọ́n gba ìtúsílẹ̀ wọn? Ìwádìí fi hàn fún wa lórí ìkànnì ALF Yorùbá TV wípé kò sí ti jẹ́ owó ìtúsílẹ̀ kankan tí ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu kan san fáwọn ènìyàn yìí. Gẹ́gẹ́ bá iṣẹ́ mọ̀ wípé iléeṣẹ́ ológun náà ti sọ jáde tẹ́lẹ̀ wípé wọ́n ti fi páńpẹ́ òfin mọ́ àwọn ènìyàn kọ̀ọ̀kan tí wọ́n mọ̀ nípa ìjínigbé yìí, èyí tí wọ́n fi dúnkokò máwọn oníṣẹ́ lábẹ́ ajínigbé gangan ní pàtó, tí wọ́n sì ṣe táwọn olóyìnbó ń pè ní trade by barter. Ẹ fà àwọn èèyàn wa sílẹ̀, ká fà àwọn èèyàn yín sílẹ̀, òun ni wọ́n ṣe. Ìdúnàdúrà kan kò sí láàrin wọn lórí wípé wọ́n san owó ìtúsílẹ̀. Èyí tá a sì rí gbámú nínú ẹ̀rí rẹ̀, á ṣe àfihàn fọ́nrán kan láti ọ̀dọ̀ The English Alhaji. Èyí ò tún súnmọ́ àwọn ènìyàn yìí ju àwa tá a pera wa ní oníròyìn ALF Yorùbá TV lọ. Mi ì downgrade ara wa, bẹ́ẹ̀ ni mi ì ṣe bẹ́ẹ̀ bu ẹnu àtẹ́ lu iléeṣẹ́ tí mo ti ń ṣiṣẹ́ yìí wípé The English Alhaji ó súnmọ́ àwọn ènìyàn ọ̀hún, bí kì í ṣe pé ẹni tí Elédùmarè tó bá gbé sípò kan, a gbọ́dọ̀ jọ gbà fún un, ká sì mọ́ra wa wípé ìwọ jù mí, èmi ò jù ọ́, òun ní dá ogun lẹ̀, ká sì jìnnà sí i. Ìdí nìyí tí mo fi sọ wípé English Alhaji àwọn tún súnmọ́ àwọn ènìyàn yìí ju bí àwa ṣe súnmọ́ wọn lọ, léyìí tí wọ́n sì ní òkodoro ọ̀rọ̀ tí wọ́n ní lọ́wọ́ ní àrídájú àti àrídìmú. Fún ìdí èyí, ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́rọ̀ láti ọ̀dọ̀ English Alhaji lórí ìwádìí èyí tí ó ṣe náà.
Carefully. Multiple arrests were made in Oyo, within Oyo, other states. So meaning say they don arrest, they arrest people wey dey do kidnapping, like the team, their members wey dey do kidnapping. So after na the arrest wey they arrest these members, na im come push the people to release these children. But where the lie dey for that place, they say unconditionally. No, that place lie dey there. They no tell una the truth.
Ẹ káàbọ̀ padà. Ẹ jẹ́ á kọ́kọ́ ṣe lóun ní ohun àkọ́kọ́ tá a fi ń rí àrídájú wípé ikọ̀ ológun pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọn sanwó ìtúsílẹ̀ kankan tí ń jẹ́ ransom fáwọn ènìyàn yìí, bí kì í ṣe wípé wọ́n fi ọgbọ́n nú wọ́n fi jọ bára wọn lò láàrin ara wọn. Ìjábọ̀ wà ní títí ikọ̀ ológun ilẹ̀ yìí, ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n ṣe ikú pa nínú ìkọlù ọ̀hún. Ẹ̀rí páwọn ènìyàn tún béèrè lọ́wọ́ wa wípé nígbà tí wọ́n ní wọ́n jagun, ààrí òkú ẹnikẹ́ni nínú àwọn bandits, ààrí òkú ẹnikẹ́ni nínú ikọ̀ ológun ilẹ̀ yìí, sẹ́ẹ̀sì rògbógun náà ni wọ́n jà tó fúyẹ́ tó báyìí? Bẹ́ẹ̀ láàrí àrídìmú àti àrígbámú lórí bí wọ́n ṣe wà ní ojú ogun. Wọ́n bi wá léèrè lábẹ́ aṣọ nínú ètí wọ́n sì ṣe náà rẹ̀ pé níta àmọ́ kàn ní yìí mọ́ ni wípé bírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, àmọ́ ní ẹ̀rí máa jẹ́ mìṣó, bóyá láwòrán ìyún picture àwọn Oníṣẹ́ láabi àbí fọ́nrán tá a mọ̀ sí fídíò àwọn oníṣẹ́ láabi tàbí tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó fara gbọ́ta. Wọ́n ní ṣùgbọ́n tá a rí ni wípé fọ́nrán àwòrán ọmọ ogun ilẹ̀ yìí kan ṣoṣo òní wọ́n ń gbé jáde, èyí tí wọ́n pè ní ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ní ó ṣe bẹ́ẹ̀ bá ìṣẹ̀lẹ̀ náà ó bá lọ, Lieutenant Isaac Felix, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé ó bá lọ. Àmọ́ ìwádìí tún fi hàn o láti ọ̀dọ̀ ọ̀rọ̀ English Alhaji àtàwọn ikọ̀ ológun ilẹ̀ yìí míì tí wọ́n ní ká fi orúkọ bò wọ́n láṣìírí, bí wọn ò tiẹ̀ sọ gan, àwa gan ò tó gbangba sùn lọ́yẹ́ láti dárúkọ wọn síta, torí pé n tí ó ṣe àkóbá fún wa, àwa náà jìnnà sí, èyí tí ó sì ṣàkóbá fáwọn ológun ilẹ̀ yìí náà, a gbọ́dọ̀ jìnnà sí. Nínú ìwádìí, wọ́n jẹ́ kó yé ni wípé ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ń sọ wípé ó pàdánù ẹ̀mí rẹ̀ ní inú ìkọlù ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n sọ dímọ̀ pé kì í ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ológun ilẹ̀ yìí ọ̀hún ló ti pàdánù ẹ̀mí rẹ̀ o, bí kì í ṣe ìpínlẹ̀ Borno. Bẹ́ẹ̀ náà ní ọjọ́ 6 oṣù keje ọdún tá a wà yìí ó ní ló pàdánù ẹ̀mí rẹ̀, ètò túmọ̀ sí wípé ó ti wáyé wáyé ṣáájú ìtúsílẹ̀ àwọn ti ìpínlẹ̀ Ọ̀yọ́. English Alhaji náà ló tún sọ ẹ̀ tó jẹ́ àgbọ̀.
See a lot of things dey fly say this man kpai for the operation. My brother, fly fly no wound for this operation. Mosquito no wound for this operation. No let anybody deceive you. Mosquito no wound, fly no wound. This signal officer, so he was unalived on the 6th of July. And the yes, 6th of July, and they unalived this signal officer. So alongside a private soldier, they ran into an ambush.
Ẹ káàbọ̀ padà. Tó bá a ṣe wá ń gbé yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì yìí, á rí wípé ọ̀rọ̀ ti ń fi ojú ẹ̀kọ́ ti ń fi ojú múmu hàn, ọ̀rọ̀ sì ti ń fi ojú hàn báyìí lórí n tí ń ṣẹlẹ̀ tí ń bí awuyewuye nípa ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́. Àmọ́ nǹkan pàtàkì tó wá jẹ́ kí ó kàn mí ju àyànfẹ́ Elédùmarè tí wọ́n fi wá jáde síta wípé kájọ dá sí i lásìkò yìí, ó náà lọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, tó sọ lánàá tí ń ṣe ọjọ́ 13 oṣù keje ọdún tá a wọ̀ yìí, lásìkò tó ń ṣe bẹ́ẹ̀ gba àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ọ̀hún lálejò ní ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀rìn tí pàtí múròyìn rẹ̀ wá ṣáájú àsìkò yìí, níbi tí gómìnà Ṣèyí Mákindé tó ti ń ṣe àlàyé wípé ó ń dúpẹ́ o, ó ń dúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tán lọ́wọ́ nínú ìtúsílẹ̀ àwọn ènìyàn yìí, pàtàkì jùlọ àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́, fún ìsùúrù àti ìláragba wọn lórí ìtúsílẹ̀ àwọn ènìyàn náà. Ṣùgbọ́n gómìnà ó sọ ní ìparí ọ̀rọ̀ wípé bó ṣe lè wù kó rí, a ní láti pe àwọn àjọ àgbáyé láti bá wa ṣe ìwádìí kíkún lórí ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ yìí àti bá tó ṣe gba ìtúsílẹ̀, torí pé ní òkùnkùn bírímù bírímù ó ní àwọn ọmọlédè Nàìjíríà wà lórí ọ̀rọ̀ ọ̀hún. Ẹ sì rí wípé gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ó ní ọ̀rọ̀ tí ó bára wọn mu lórí ọ̀rọ̀ pé inú òkùnkùn bírímù bírímù làwọn ọmọlédè Nàìjíríà wà. Wọn ló jẹ́ kí n kọ́kọ́ fẹ̀yìn wọlé wípé ṣé báyìí ló ṣe jẹ́ ni àbí báyìí kọ́ ló ṣe jẹ́? Àṣé kò ṣe ẹ̀fojú hàn sí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà lórí bí ọ̀rọ̀ ọ̀hún gan ṣe jẹ́ gan ní pàtó, lẹ́ni tá a pè ní aṣáájú ìpínlẹ̀, lórí bí ìtúsílẹ̀ àti ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún bó ṣe jẹ́, ló fi ní kí ìjọ kí àwọn àjọ àgbáyé kí wọ́n bá wa ṣe ìwádìí lórí bí ó ṣe jẹ́. A jẹ́ pé bó ṣe ń wù àwa tá a jẹ́ ọmọ ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà láti mọ òkodoro ọ̀rọ̀ lórí ìjínigbé àti ìtúsílẹ̀ wọn, bẹ́ẹ̀ náà ló ṣe ń wu gómìnà fúnra lára rẹ̀ láti mọ ìtumọ̀, láti mọ òkodoro ọ̀rọ̀ nípa ìjínigbé àti ìtúsílẹ̀ àwọn ènìyàn ọ̀hún. Nígbà tí gómìnà wá sọ̀rọ̀ gẹ́gẹ́ bá ṣe múròyìn rẹ̀ wá lóòrọ̀ yìí, níṣẹ́ lóríṣiríṣi ọ̀rọ̀ ló ti jáde sí gómìnà ọ̀hún o, níbi tí àwọn míì ti lu gómìnà lọ́gọ̀ọ́ ẹnu wípé ó kú ọmọ ọ̀dọ̀ rere ṣe. Bẹ́ẹ̀ làwọn míì ṣe bẹ́ẹ̀, wọ́n sọ̀kò ọ̀rọ̀ gbá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí wípé ìwọ tí a fi joyè àwòdì tó lè gbádìí rẹ tó wá tún bẹ̀rẹ̀ irú ìbéèrè yìí. A sì sọ di mímọ̀ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ tìjọba àpapọ̀ lábẹ́ aláṣẹ àti olùdarí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, látẹni tó jẹ́ agbẹnusọ wọn, èyàn Báyọ̀ Ọ̀nànúgà, wọn náà ti fohùn léde sí ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ọ̀rọ̀ tó sọ kù díẹ̀ káàtó, kí wọ́n tó máa dènà pẹnu àti múròyìn rẹ̀ wá ṣáájú àsìkò yìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àyànfẹ́ Elédùmarè, níṣẹ́ làwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin àgbà l'Àbújá tá a mọ̀ ní senators, àwọn náà tó ti fohùn ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ tó sọ wípé ó kù díẹ̀ káàtó kó máa pe ará àta láti wá máa bá wa dá sí ọ̀rọ̀ wa nínú ilé. Ìbéèrè tí mo wá fẹ́ bi ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa, tẹ́jọ́ ọ̀jọ̀gbọ́n lórí ìkànnì ALF Yorùbá TV, òun lélẹ́yìí wípé kí ni ń ṣẹlẹ̀ láàrin onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọba àpapọ̀ tó jẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ǹjẹ́ nítorí òṣèlú wípé èmi náà fẹ́ di ààrẹ ni, àbí torí wípé ìwọ fẹ́ dalẹ̀ Ọmọ Yorùbá ẹ̀ka ẹgbẹ́ rẹ̀ tó ní bí awuyewuye ọ̀rọ̀ yìí ti ń bí síta. Àyànfẹ́, mo ti sọ ṣáájú wípé àsílẹ̀yìn ẹnikẹ́ni bẹ́ẹ̀ la àṣegbèfẹ́ ẹnikẹ́ni, ṣùgbọ́n tí ò bá yé ni a máa ń bi ni léèrè. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n la jọ wà lórí ìkànnì. Bí mo ṣe sọ ní tẹ́ bá sọ lábala àríwísí, àwọn tún mú lò gẹ́gẹ́ bí ohun tá a fi ṣe ọ̀run àjìjà tá a fi sọgbọ́n nu wa. Ta ní ṣera wọn nínú gómìnà àti ààrẹ? Kí ló dé tí gómìnà dúró lórí wípé kájọ àgbáyé padà wá máa ṣe ìwádìí lórí ìtúsílẹ̀ yìí? Àti pé kí ló dé tí gómìnà gangan fúnra lára rẹ̀ ò tiẹ̀ mọ òkodoro ọ̀rọ̀ nípa tí ń ṣẹlẹ̀ nínú ìpínlẹ̀ rẹ̀? Ẹja gbọ́n táwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin èyí tí wọ́n kọ́kọ́ sọ náà.
And I've seen it even in the electronic. The governor of Oyo State calling on the United Nations to investigate the overall circumstances surrounding the kidnap and even the rescue. I thought that was the most unstatesmanly. He was carrying partisan politics too far, and this Senate should condemn his unguided statement. Nigeria is a sovereign nation. When we wake up and call on foreign authorities to investigate, this is one case in which our armed forces have shown that without paying ransom,
Ẹ káàbọ̀ padà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ láti ẹni tó jẹ́ ọmọlé ìgbìmọ̀ aṣòfin òní inú Senator Adams Oshiomhole nípa ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé èyí tó sọ yìí. Ẹ wò ó, ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ká sì má ṣe bẹ́ẹ̀ dènà pẹnu. Kí ni ojú ìwòye ti tẹ̀yìn lórí ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ? Ìtọ́nà ló ti ń bí awuyewuye míì kalẹ̀ lórí ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́, nígbà táwọn míì tán jẹ́ olólùfẹ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé sọ àlàyé ọ̀rọ̀ wípé ó lọ́wọ́ kan ìjọba àpapọ̀ nú. Bẹ́ẹ̀ náà tún sọ dímọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé yìí, ẹ wò wọ́n dáadáa, ẹ wò wọ́n fín, ǹjẹ́ wọ́n jọ ẹni tó wà nínú igbó fún odidi oṣù 2 tó fẹ́ pé yìí? Ṣé wọ́n jọ wọ́n? Bẹ́ẹ̀ náà tún sọ oríṣiríṣi ọ̀rọ̀ míì tí gbogbo wa náà sì ti ń bá pàdé lórí ayélujára. Ṣùgbọ́n tá a gbọ́dọ̀ padà tiẹ̀ dúpẹ́ lé lórí ni wípé àwọn ènìyàn ń gba ìtúsílẹ̀ wọn wálé láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ làwọn míì tún sọ nínú wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo lẹ tó gbangba sùn lọ́yẹ́ lásìkò yìí lágbé ètò ààbò, ẹ ní láti bá wa gba àwọn ènìyàn tó kù tán wà ní ìgbèkúnlẹ̀. Wọ́n dárúkọ àwọn tán wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ìpínlẹ̀ Kwara, èyí àwọn tí olùgbé Woro ní ìpínlẹ̀ Kwara tí wọ́n ti jí wọn gbé láti inú oṣù kejì, tó nǹka wọ́n sì jẹ́ 176. Ikọ̀ Boko Haram ló já àwọn ènìyàn gbé. Wọ́n dákọ̀ wọn pé ẹ gbìyànjú, ẹ bá wa gbà wọ́n sílẹ̀ láàfin lè rí òkodoro ọ̀rọ̀ nípa ìtúsílẹ̀ àwọn ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n dárúkọ ti ìpínlẹ̀ Borno. Ẹ̀nà tí wípé ní ọjọ́ 15 inú oṣù karùn-ún ètí ìṣẹ̀lẹ̀ láabi ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣẹlẹ̀, òun náà ní ti ìpínlẹ̀ Borno ṣẹlẹ̀ nílùú Musa, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí ogunlọ́gọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àtolùkọ́ náà tó ti jí àwọn náà gbé, ètò nǹkan tàwọn náà jẹ́ 40. Látìgbà náà, àwọn náà bẹ nígbèkùn báyìí títí di àkókò yìí. Àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà tọ́jú olólùfẹ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, wọ́n ní kí ìjọba àpapọ̀ kan gbìyànjú láti bá wọn gbà wọ́n sílẹ̀, ká lè mọ̀ pé lóòótọ́ àti lódodo olè ń jà fún ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tí kì í ṣe ṣètò ọ̀rọ̀ òṣèlú. Ó náà fi ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní wọ́n fi ṣe. Bákan náà tún dárúkọ àwọn míì ètí wọ́n ṣe ní àlàyé pé wọ́n ti wà ní ìgbèkùn àwọn ajínigbé yìí láti ọjọ́ tó ti pẹ́. Bó ṣe wá lè wù kórí àyànfẹ́ Elédùmarè, pàtàkì jùlọ nínú ọ̀rọ̀ wa fún ti àsìkò yìí, òun náà ní wípé kí lójú ìwòye ti tẹ̀yìn? Kí ní ń ṣẹlẹ̀ láàrin ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó fi wá di awuyewuye báyìí, èyí tó jẹ́ wípé níṣe ni wọ́n ń gbára wọn lókù ọ̀rọ̀ lórí, níṣe ni wọ́n ń tako ara wọn? Àṣeyọrí lélẹ́yìí yẹ kó jẹ́ tí gbogbo á sì yẹ ká dunnú lé lórí ní ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n bó lọ̀rọ̀ tó ṣe wá yí padà tó di wípé ìjọba kan tako ìjọba kan, ìjọba kan sì ṣe bẹ́ẹ̀ fèsì láabi fún ìjọba kan, nígbà tí ìjọba kan míì tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ ṣe ìwádìí ara wọn? Bó ṣe lè wù kórí, ẹ̀já pàdé lábala àríwísí lórí ọ̀rọ̀ yìí. Ire àtayọ̀ látùjọ máa fojú rinjú lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó lè mọ́dùn máwọn kan nínú lórí ìkànnì ALF Yorùbá TV wípé níta rò kọ́ la bá gbogbo ìgbà náà kọ́ ò ní àjọ máa ṣe bẹ́ẹ̀ ríra wa bí a ṣe ń fẹ́. Àmọ́ eléyìí náà, àǹfààní àtòrí ọ̀fẹ́ kan ni tá a fẹ́ tàn mọ́lẹ̀ sí fún gbogbo wa lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Títí dìgbà tá a tún jọ á máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí, ó dàbọ̀.
ALF Yorùbá TV.